Yorùbá ní yinni-yinni kẹ́ni ó lè ṣèmíì, wọ́n sì ní kú iṣẹ́ báyìí òun ní mú orí iṣẹ́ yá o. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti kó àwọn èèyàn eléyìí tí wọ́n lé ní 300 ní iye fún àwọn mọ̀lẹ́bí wọn padà látàrí bí àwọn ṣe gbà wọ́n kúrò lọ́wọ́ ikọ̀ alákatakítí Boko Haram. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ́ kó di mímọ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday wípé àwọn èèyàn tí àwọn gbà kúrò lọ́wọ́ àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ni àwọn ti kó padà fún àwọn mọ̀lẹ́bí wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹni tí ó jẹ́ alukoro iléeṣẹ́ ológun, igbákejì rẹ̀ tí ó wá láti Army Public Relations Officer, Theatre Command, Captain Reuben Kovangiya ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀. Ó ní eléyìí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àṣeyọrí eléyìí tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ó ní kódà àwọn ò ní dáwọ́ dúró, táwọn sì máa gbìyànjú títí di ìgbà tí àwọn ò fi rí ẹ̀yìn àwọn Boko Haram pátápátá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.